Ojú kàn mí, ikú pa ọ́, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ.
Ǹjẹ́ labalábá bá foná dá lásọ rẹ̀ gbiná? Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ilẹ̀ òkú rí.
Pátákó.
Ọ̀run ọ̀gbọ́dọ̀ ṣàìsàn.
Pátákó.
Lọ́dún fún ògbólógbò ọdẹ níjọ́ tí dẹ́gbọ́ ọdẹ ẹranko lọ. Kìnìún olóòlà. Ọdẹ fọdẹ ṣàpàsùn ikú jámọ́ ń yẹ̀wù ẹkùn. Ọlọ́ràá àrò apèdímọ̀ sanra ló kọ́ tá a pè fún. Kí fún rẹ ọ̀rà.
Ẹ wọ tí orí bàbá ti ń pè mí kábíyèsí, àyà mi máa já ni, ọkàn mi ò tí ì balẹ̀.
Ṣé ẹni tó kú sílẹ̀ ní kò kú dá tẹ́ ẹ fẹ́ jí?
Àrẹ̀mọ.
Wọ́n ti ń bá mi dáwọ́ jọ ṣe.
Tá méjèèjì.
Elédùn àgbọ̀n wọ́n péjọpọ̀, wọ́n ń ṣe ìgbìmọ̀ tààrà.
Níbi tí àwọn ẹwẹ́lẹ́wà ti pọ̀ tó nù mí, tí ẹ sì jọ mi èèyàn dáadáa, ó wá jẹ́ pé ọmọ balógun ló wù ọ́, ò ní fẹ́ o.
Ojú wo gan-an ni aáwọ̀ tí ń bẹ láàrin bàbá mi àti kábíyèsí? Ojú wo ni ó parí? Àìparí yìí ń dá wàhálà lẹ̀ láàrin èmi rẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ní kí ni yín ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá lè sọ pé kí la ṣe.
Òun là ṣe hàn.
Sinimá tuntun Ọba Ńlá, Anzori ti di ọba gínígbó, ìwẹ̀ síwọ̀ ló dohun àgbéyẹ̀wò. Mo ti ń wo sinimá nílẹ̀ yìí, Ọba Ńlá làmìlaka. Nínú sinimá Ọba Ńlá lẹ́yìn tí mọ pàtàkì ohun tí wọ́n ń pè ní ìfẹ́, love. Àṣírí láwo ló farasin láàrin olórí, kábíyèsí, balógun nínú sinimá Ọba Ńlá. Agbadagbóná tetítetí, ọkọ́ bọ́ọ̀kì ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ látẹnu àgbàlú méjì, ìdánjudán lọ, ìránjùrán lọ, dẹ́rù balẹ̀, fìpá bọlé, iná gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni, Ọba Ńlá featuring Láìdé Bákàrè, Fatai Odua Lálùdé, Abẹ̀ní Agbọ́n, Peter Fatomilola, Ọlọ́fààná, Sisi Kadri, Àtòríbẹ̀wò, Mojí Afọláyan, Osoko, Ayọ̀ Lábìyí, Bọ̀bọ̀ bíi Amẹ́nimọ̀. Ọba Ńlá, action, critical, critically superior. Abọ́ládé Ọlálẹ́kẹ̀ Kúmọ̀ ló gbé jáde. Package and produced by Olúṣọlá Kẹ́hìndé Osoko, directed by Abọ́ládé Ọlálẹ́kẹ̀ Kúmọ̀ fúnra ẹ̀. Fàdákà TV lẹ́yìn tí máa wò lórí ẹ̀rọ àṣìká YouTube. Executive producer Mr Fọlọ́wọ́ Joshua. Ọba Ńlá, a must watch for everybody.
Ẹlẹ́ẹ̀kejì tó tún dàbí rẹ̀, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé ní ńlá ní ṣe ńlá, ìlú ńlá nílùú wa yìí, ọba ńlá.